There is more to talk about. Ìgbéyàwó de àwòrán. A lot to talk about. Ìgbéyàwó de àwòrán. Ojú ọjọ́ pọ́n ròrò, ẹsẹ̀ ọ̀dọ́ tẹ̀yìn ọ̀ni.
Shots.
I see someone wants to get high.
Yes, I really need to enjoy myself. Nǹkan tí ayé wà fún nìyẹn náà, ayé ò pé méjì mẹ́. Wow! Cheers! Ha!
After
More!
Drink up.
I think I'm fine.
Really? You started it. And I'll finish it.
Okay.
More.
No, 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 no.
More.
Kí ló ṣẹlẹ̀?
More, more.
Kí ló ṣẹlẹ̀?
You said we should enjoy ourselves, so just Just for now, okay?
Yes. Tí bá tẹ̀ sọ pé yes, life is meant to be enjoyable. Kò ṣe pé kò mọtí pa ẹ̀ náà, ó ṣàrí, just let's please take it slow.
Okay. I'm not sipping.
Better.
Sipping. So what about Tomiwa?
Huh?
In case you need anything, you can call us. You can call us.
Okay.
Okay.
Thank you, sir.
Thank you.
Back to the question.
Tọ́míwá, Tọ́míwá, ṣorí. Àwa síbí báyìí láti wá enjoy ara wa ni. I don't want to hear anything that has to do with Tomiwa. I'm not interested.
Sorry.
Better.
Hands up. I won't talk about Tomiwa. Yeah, I had this plan, to go cruise at the beach this weekend. Just to spice it up.
Beach?
Yeah. Beach.
I thought you're an introvert.
Mm-hmm. I just want to, like, go clear my head off the stress of Lagos and everything.
So, enjoy yourself.
Okay, if you say so.
Beautiful ladies. Wọ́n ní ẹ̀sọ́ pẹ̀ sí wa okay.
Wọ́n ti wà okay.
Really?
I was really thinking, she was like, no, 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 don't do that, don't do that, don't do that. So,
Ó ti ẹ̀ tí ń sọ̀rọ̀ bí ọlọ́tí lóòótọ́.
Ah, yeah, ọtí ti pa.
I'm not drunk.
Girls, in case you need anything, you know I can always be at your service. Let me attend to some things.
Thank you, thank you.
See, Oloti. Oloti that is telling me not to drink.
Ẹ tí ẹ ò dúró náà. Mo rí nǹkan kan lórí IG page ẹ. Mo wá bẹ̀rẹ̀ sí ní ká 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 ká. Mo ń stroll lórí page ẹ. Ìgbà tí mo wá ka gbogbo ẹ̀ désàlẹ̀, mo wá rí i pé poetry ló kọ. Kí ló tó kọ dúró epistle bẹ́ẹ̀?
That's what makes me a script writer.
Yes. You are a script writer.
Ó yẹ kí n lè kọ gbogbo full page poetry.
That's true. You are a script writer.
Ah, mummy, ẹ ti sọ fún mi pé ẹ fẹ́ padà lọ sí Abuja náà. Ṣé mo kọ́ tí mo plan fún yín tẹ́lẹ̀ ni? Èmi tí mo plan surprise trip fún yín lẹ́kọ̀ọ́, ẹ wá jápa, ẹ sọ fún mi. Ok, kí ni ẹ mo ń gbọ́? Call. Call wo? Ẹ mo ń gbọ́. Mummy, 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 ẹ dúró, ẹ dúró, mi gbọ́ nǹkan tẹ́ sọ dáadáa. Ẹ sọ pé ẹ receive call láti ọ̀dọ̀ daddy mi. Mummy, ẹ stop.
Mọ́mí, ẹ stop, ẹ stop. Mọ́mí, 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 ẹ wo, ẹ wo, mi like gbogbo nǹkan tẹ́ ń sọ. Mi ò like ẹ. Èwo tún ní daddy? Mi ò ní daddy, mo ti sọ fún yín. Àní mi ò ní bàbá. Okay, so ẹni tó disappear látìgbà tí mo wà kékeré, tó kàn disappear, tó mọ bí mo ṣe survive, tí mo ṣe dé bí mo ṣe wà báyìí, wọn mọ gbogbo struggle tí mo. Gbọ́. Mọ́mí, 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 mo ti calm, mo ti calm. Okay, ẹ̀yin nìyá mi, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má gbọ́, ẹ má gbọ́. Mi ò ní bàbá. Tó bá jẹ́ yẹn ni mi ò ní bá, ẹ̀yin ni bàbá mi, ẹ̀yin ni ìyá mi. Mi ò fẹ́, mọ́mí, mi ò fẹ́ rí wọn, mi ò fẹ́ rí wọn. Wọn ò gbọ́dọ̀ mọ ibi tí mo gbé. Mi ò mọ̀ wọ́n rí. Mọ́mí, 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 mọ́mí. Okay, dearest mommy, any nice business trip. Bye bye, bye bye, bye bye. Mi ò ní bàbá. Mi ò ní bàbá.
Tomiwa. Tomiwa.
Yeah.
Like, how long have you been outside?
Not so long, like 30 minutes.
30 minutes? Wow. Okay, so, kí ló ń ṣẹlẹ̀?
You see, yeah, actually, I came to apologize for everything I did.
Okay.
The truth of the matter is, I messed up. I was wrong. There is practically no justifications for all I did.
Okay.
Tí ma ní kí n máa ṣàlàyé, it's pointless, it's baseless. Do you mind we sit and talk?
Sit.
Yeah, I mean,
Lẹ́ni tó tí mo máa lọ síbi iṣẹ́.
trust me, gbogbo ẹ̀ pátápátá in 2 hours we'll be done talking.
Okay, 2 hours, bóyá títí 11 or 12, mo wá máa lọ síbi iṣẹ́. Right?
Sorry, now I understand, I mean, what I'm trying to say is, I'm wrong. I messed up.
Yeah, gbogbo nǹkan tó sọ mo ti gbọ́.
See, as a man, ó wà extremely shameful for me. Kí n má lè meet needs can provide for a beautiful, fine lady like you. I can't cater for you, so I want to jẹ́ kí n step out to actually look for a good job.
Wow.
So,
So, o ti wá rí iṣẹ́ ń sìn. Glory to God.
anyway?
Mo ní o ti wá rí iṣẹ́ ń sìn. Glory to God.
No, not in particular, not like pé money at hand, but it's hope. Prospect wa. More applications gone, and I spoke to a lot of people tí mo mọ̀ rí. Baby, iṣẹ́ yẹn ò tí tẹ̀ mí lọ́wọ́. But trust me, very soon máa tẹ̀ mí lọ́wọ́.
Ó máa tẹ́ lọ́wọ́.
Mi ti ríṣẹ́ directly, but you know, and then mo rí pé kíní football coach career mi yẹn ó so stagnant bákan, kò lọ bó ṣe yẹ kó lọ. So I decided to get any available job just to cater for you and to man up. That's what actually happened.
Ó ti yé mi, no problem. Can I go now?
Can you go? Kí ló dé? O ti end ọ̀rọ̀ yẹn pápá pàmò yẹn. Why? Kò sọ̀rọ̀. We are still talking. I think ó yẹ ká should have a look. Babe, I'm sorry for whatever happened. Má bínú.
Mo ti gbọ́ ẹ, ṣé mi lè máa lọ síbi iṣẹ́? Ṣé o fẹ́ parọ́ mọ́ mi ni?
No, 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 me, pariwo mọ́ ẹ. I'm sorry. Ṣùgbọ́n, darling, let's just end it, ṣùgbọ́n.
No, stop.
Don't be like this, babe. You know what lovers do now when they are scared of losing the grip of the ones they love? You know I love you for real.
Okay, so òun try láti lo one of my love quotes láti get at me, right?
No, that's not it. I'm just trying to make you understand. I mean, to see reasons why I should be back in your life. This man right here is in love with you. I know you love me.
Anyways, no problem. Ṣé mi lè máa lọ ṣe báyìí?
I'm not bad, but if you mean it, you and I'm gonna do now.
Yes, o lè dúró náà, ilé nílé ẹ̀.
So I'm talking about what you ǹjẹ́ wà ní ṣá?
Oúnjẹ wà nínú kitchen.
Oh, darling.
All right. Okay.
Hi, hello.
Hi.
It's ladies' night, I can see. So, what kind of blend should I mix for you?
Sorry, I don't know you, but there's a lady that do attend to me. She knows my usual.
Oh, our regular mixologist. She's on leave. She's not on set.
Hope no problem.
No, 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 not at all. It's her off. Wọ́n máa ń gba off lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Okay. Nice meeting you. What's the name?
Malik. Malik as in Ma Lake.
Debbie.
Debbie. I'll get you Sex on the Island. Ladies' favorite. I'll be back in a jiffy.
Hello, babe. Yeah, mo okay, wọ́n kọ́.
Ó kúkú wà pa báwo lẹ́ni náà?
Yeah, a dúpẹ́ fọ́lọ́run. Babe, trust me, kíní yẹn kò rí bẹ́ẹ̀ yẹn o. Trust me.
Kò rí báwo, mo mọ̀ pé òṣìṣẹ́ sọ fún mi.
Mo serious, mo serious. Yeah, sure, okay. So kí ló ń ṣẹlẹ̀ now?
Well, nothing much. Just working on the script.
Wow, that's good.
Pé kọ́ máa lọ́ máa láìpẹ́ gan.
Wow, that's good. Congratulations in advance. So, babe, èmi gan mo ti sọ pé mo máa pè é tẹ́lẹ̀ gan. Mo ń plan ní, these girls get together ní ilé àwọn ọ̀rẹ́ wa kan. So, and I don't know if you are chance bóyá ká jọ lọ lálẹ́ yìí. Mo dẹ̀ kúkú mọ̀ pé ò tiẹ̀ níbi kankan tó fẹ́ lọ lálẹ́ yìí. So, ṣó máa lọ?
Báwo ló ṣe wà ṣọ́ pé mi ò ní níbi kan tí màá lọ lálẹ́? Ọjọ́ wa
Ẹ̀hẹ́n, ó tọ́, ó tọ́, ṣe wọ́n sọ pé kí ni èmi tí mo pé ibo ló fẹ́ lọ, ò náà rẹ̀ mi nìkan náà lọ́rẹ́ ẹ̀.
máa change mind, máa change mind mi.
Ó yá, má change mind ẹ, má change mind ẹ. Àjọ máa lọ ni. So you know what? Èmi náà mo ń try láti parí nǹkan tí mò ń ṣe lórí laptop mi. So get so tí bá ti ń dress up, mo máa message ẹ. You understand? So that ma lè meet níbẹ̀.
Mike, mo ti listen sí music.
Mélòó dìde bọ́?
Very good. But àwọn mistake díẹ̀ díẹ̀ wà níbẹ̀. Ní ìta máa láti wọ studio fún so that a lè help wa tá a bá fẹ́ shoot. Kò yẹ?
Okay, boss.
And a need láti gbéṣẹ́ lọ sí anywhere. Though mo mọ̀ pé o ti shoot láwọn country oríṣiríṣi. But Nigeria tá a wà yìí náà, we have a very good location.
Sure.
And àdàlọ́ lọ́wọ́n set máa dẹ́gbẹ́ tó bá set tán, nǹkan tá a fẹ́ lọ́ máa fún wa. Kò yẹ?
Yeah.
Just put your mind at rest that I will give you the best.
I trust you, boss. Ṣé mo pé èmi gan mo ti ro àwọn kinní ẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run ní kẹsàn-án sí, because a ti shoot ní àwọn country kankan like Kenya, Ghana, and èmi gan mo ti rò pé bá ká tó try Nigeria because there are some places ní Nigeria tó jẹ́ pé òun náà make sense, like Lekki, and ọ̀rẹ́ mi kan dẹ̀ shoot ní Lekki and mo like location gan. So
Mike, ó ṣe fi ìgbẹ́lẹ̀ fàgbékò.
Iṣẹ́ tèmi nìyẹn. Most of iṣẹ́ tó ń shoot ní Lekki, 100%, 90 ẹ̀ ni mo ń shoot ẹ̀.
Trust you, boss.
I will give you the best. Just fọkàn balẹ̀. Oh, ó dẹ̀ bẹ̀rẹ̀ pé kí ni budget?
Ẹ mọ̀ pé mi ò lè rush. Òun náà ló jẹ́ kí n. Okay, now kí ni budget?
I think Stella is supposed to be on duty today. So where's she?
I think she took permission.
You think or you know?
Sorry, I know. She took permission this morning that she has something very important to pick in school. So I permitted her to go.
Is there any official writing to back that up?
Yes, yes. I dropped it there.
I would like to see that.
Okay, ma'am.
And Ṣé ti take stock of our new supply?
Yes, yes. Even it's even here.
Can I have them? Wow. Look who we have here.
If
Tomiwa.
was good when I did 21 on the young soft.
I'm good.
Oh baby. What's up, you know?
Hi. Well, okay.
Okay.
Since when have you been back?
For a while, but I've been back. I'm back like I never left.
Okay, Alpha leveling.
Sorted.
So, that's nice. That's nice. Now that you're back in town, will you be free for the night?
Hmm.
What?
Hmm. Well, for you, it has to do with you. I'm free.
Anyway, money house party lọ́dọ̀ mi, so I feel maybe you can come.
So far to party after party, but in my I mean, I'll be there.
Okay, no problem.
I see.
What?
Nothing. I'm just.
Why are you so proud? Speaking of relationship, are you now?
Now slow down. Ṣo fẹ́ rò mí lẹ́jọ́ náà mo máa fún mi ní drink.
Ìgbéraga iná níbi aláfiṣe.
Kò easy kí èèyàn máa proud.
Please say that to àwọn tó ń crush lé lórí.
Àwọn ìwọ gan kó bàbá jẹ kí ló ṣe 6'3" báwo ni
Rubbish.
Báwo ni ká ṣe mix ẹ̀?
síbẹ̀? Mo yín sọ̀rọ̀ lọ́wọ́ kí lẹ̀ mix? Akíni tẹ mix jọ síta lọ́rùn òdì níbi tó tẹ mix. Bí mentality ẹ bá ṣe gbé mix ẹ̀.
Okay, sir.
Wá Gàmbàrí ó dẹ̀ fẹ́ pò lóòótọ́. Ìfẹ́ wá owó ló ti nílé. Hello Gàmbàrí. Hello.
So, as I was saying, it has always been a thing of fun láti kékeré mo ti like láti máa ṣiṣẹ́ ní bar. So, entertainment, mix with people, have fun, coupled with the fact that pé mo graduate as a psychologist. So growing up, my brother owns a bar. Àwọn fi mí jẹ manager. So that's how I became a mixologist. It's more like a dream come true.
Wow.
Yeah.
And you're doing a great job.
Thank you.
Hello.
See me. Thank you, Simi. See, how about you?
Hello. Hello.
Hi, Tomiwa, you made it.
Hey, yeah, I did. Hello. What's good, darling?
Hi.
How are you? How's it going?
Fine, fine, fine. Pẹ̀lẹ́, mi mọ̀ kó máa make it.
Of course, anything for you, darling. I told you I'll be here.
Thank you, guys. Thank you.
Anything for you.
Ṣé kò wá too stressful?
We thought it's ladies' night out. They only talk on there.
Ah, calm down. Calm down.
Okay, let's just say it's friends hangouts since talking to our mess.
Fantastic.
Are we good?
Oh my God.
Yeah.
Tomiwa.
You don't have to be hostile all the time. We can be friends.
Tomiwa.
Yes, darling. Oh. Hello.
Hey, Tomiwa.
Baby. Honey.
Ó ń bọ̀ bí báyìí.
Hmm. Hmm. You okay?
Yeah, I'm fine. Ṣé kò ń ṣọ́ mi ni?
Yeah, sure. Inside me.
So sorry, I'm super sorry. Ẹ má bínú pé mo late. Hello guys, how you doing?
I'm good.
Hi, hi. Hello.
Why tẹ̀ ṣe pẹ́ dé?
Yeah. I'm so sorry. I'm so sorry, Mr. Dayo Lufa. Ńṣe ló insist pé mo gbọ́dọ̀ update outline deal yẹn kí n tó lè lọ. But anyway, I'm here. We are here. Can we continue or pick up from where we left off?
Continue.
Okay, continue.
Okay, I'm gonna need the glass cup.
Glass cups. Okay, okay.
Thank you, darling. Thank you.
Okay.
Do you need help?
I know it's fine.
All right, fine.
So, ṣé kò sí kò sí All right, all right.
No. I'm doing Yeah.
Ife, are you guys married?
Thank you.
Yeah.
Okay, ṣé rántí pé lẹ́ẹ̀kan mo sọ wípé ẹ̀gbọ́n mi ló ní bá tí mo ti ń ṣiṣẹ́.
Yeah.
That's my brother.
Okay.
Yeah. So, I was thinking it's that time we.
Item 7.
Okay.
Yeah.
Ebi ń pa mí actually.
Shall I get a serving and you do?
No, no.
Yeah.
I felt I want to I want myself, me, no.
No, it's fine. Ṣé wàá okay ṣá? No, I will help you with that.
Babe. Ìfẹ́ fọ́ pẹ̀lẹ́ kúṣẹ́.
Ṣé o rò pé mo wà ní àwọn numerous girlfriends tó fọ́ fún ẹ?
Okay, here we go again. Wait, dúró náà, dúró náà. Ṣé ti yá ń jowú nìyẹn ni? Is that what it is? Ó ń jowú? Alright?
It's like I'm being forward here.
No. Tó bá yẹ pé mo wrong, correct me. Ṣé ò jowú ni? Correct me. Am I wrong?
Your reaction is saying a lot. Look, look, this is just a friendly invite. There's nothing, mi ò mọ anything, mi ò sí nǹkan tó dé máa tó wọn pọ̀. Just natural, friendly dinner, meeting, gathering, and then it's just it.
Tọ́míwá,
Yes, darling.
ṣé mò ń ṣe bẹ́ẹ̀ pé mò ń bínú sí ẹ?
Like the saying goes, action speaks faster, rather and quicker than the voice, and even louder.
I'm not, mi ò bínú sí ẹ, but jẹ́ kí n really mọ mind ẹ. Because sometimes wàá kọ́ dédé ṣe bẹ́ẹ̀ pé o love me. Ìgbà míì wàá tún ṣe bẹ́ẹ̀ pé o love me. Like, let me really know what you want. I'm not forcing you. Tó o bá love me, let me be. And if you love me, show it.
Hello?
Hi.
I have to secure what I like and I need to safeguard it.
No, hold on. Nǹkan tí mo like, what I like, or ẹni tí mo like. Correct yourself.
Àtẹni tí mo like àti nǹkan tí mo like.
Uh-huh.
Like náà ni, so let me safeguard it.
Okay, so when you say safeguard it, you mean something like show interest? Like
So it's now official, right?
what? Pé mo wà forward. Okay, it's fine, it's official. Mo wà forward, at least mo try láti secure nǹkan tí mo like. I like it.
Bad boy.
Yep.
Well, I want to be on my way.
Why? Ṣé nítorí pé mo peck ẹ? Mi, no, mi ò ní any other motive. Mo kàn peck ẹ. It's nothing. Má lọ now, stop.
No, o mọ̀ pé òru mẹ́ni o, so I need to take my leave.
Okay, I don't wish for you to go, but kò sí wàhálà. Ó ṣáà máa update mi tí bá ti délé, right?
Yeah, definitely.
Kí n sure pé o lọ sílé ẹlòmíì. You know what I mean?
Definitely, I'll update you.
Let me feel you. I'm not feeling you at all. Ṣùgbọ́n, má disturb me, bí anyhow.
Simisola. Wow. You won't cease to amaze me. Wow. Irọ́ ni o. Wow. So Tọ́míwá lè bẹ̀bẹ̀. Wow. You don't mean it. So you guys are going for 3 weeks vacation. Wow. Ha. Wahala for who no get relationship. Eh? Stop. Stop. Not you. Oh, Malik. Well, he's a bad boy. And also a good keeper. No, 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 no. Uh-uh. I mo date now. Kill your date. Take a chill pill. You're my best lady now. Uh-uh. Ṣé ó ní nǹkan tí mo lè ṣe lẹ́yìn ẹ̀? Happy for you too, girl. Well, okay. Take good care of yourself. Bye.
Ṣó ti rí i pé ara nǹkan tá à ń sọ lélẹ̀?
Take care.
Kò sọ́kùnrin ta ni. Tókùnrin bá tún wá wà kò sí gidi. Gbogbo wọn báyìí left side náà wà. Ìwọ ló máa fọwọ́ ara ẹ báyìí pick wọn from your left side to your right side. Ló ṣe máa rí Mr. Right. That's it.
Okay.
Well, I wish you best of luck.
Madam.
Ṣẹ́yìn náà wá rí wípé health is wealth. Gbogbo time yẹn tí mò ń sọ fún yín pé kẹ́ má ronú jù, èèyàn máa ń ro díẹ̀, èèyàn máa ń gbé lẹ̀ ni. 'Cause kò sí àǹfààní tí ìrònú fẹ́ ṣe fára ju kó dá àìsàn sára lọ. And I'm sure you can testify that health is wealth.
Like, seriously, thank you very much. Yeah. So I can now see that happiness is free.
Yeah, indeed, happiness is free. Yeah, just keep it up. You shall be. Ah, ah, see who we have here. How are you?
I'm doing good.
Kí lẹ wá ṣe ládùúgbò wa?
A kò ṣeré wá ní jàre.
Okay, that's good.
Ìyọkàn, is it the lucky guy?
Oh. You know I'm a psychologist, so he's one of those people I talk to. And there was a time he had some challenges, so I need to talk him out of it. But now he's doing better.
Okay. I see you've relieved yourself from the bartender as usual stuff.
Not really. I do bartending as a pleasure. Kò ń ṣe full-time job. I just enjoy doing it. Àti pé Popsi ní pé ká máa manage company. So Malik is heading Lagos branch while I'm heading the other branch. So I don't have that luxury of time to and come breathe in, breathe out.
Popsy, I thought you guys that left you guys when you were young.
That was Malik's dad. Kò ń ṣe daddy tèmi ló fi wálẹ̀. Nígbà tí daddy Malik lọ, mọ́mísí wọ́n wá fẹ́ daddy mi. So èmi àti Malik, we are step siblings. So Malik is my step brother. So he's right.
Okay.
Yeah.
I get the picture.
Yeah, that's true. So yeah, not doing bad.
So hope you're good.
Eléyìí tí ẹ kọ̀ wá síbí báyìí.
Okay. Ah, ó ní mọ̀ kan tó ń ṣí níbí bí, so I just like, you know me now. So I just came to like check around. So I said, let me stroll in.
They are chopping my brother's money.
Ah, ah, tí mi ò bá jọ wọn, ta ló fẹ́ jẹ wọn?
Kò sí wàhálà. Tẹ́ bá ti wá délé, tell him that I'm still his sister. Kò pè mí o.
Ojo. Ojo.
Ah.
Okay, I'll tell him when I get home, okay?
All right, all right.
Goodbye.
Bye.
Catch you.
Tomiwa, but kí ni nǹkan tó ṣẹlẹ̀?
See?
Àárọ̀ yìí, ìgbà tí mo jí, mo wọnú kitchen, mo prepare oúnjẹ tí wọ́n máa jẹ tó bá jí. But I'm surprised nígbà tí mo lọ sínú kitchen sí, mo ṣe bá oúnjẹ yẹn bẹ̀. And kí ló dé tó ń mu gàrí? Mo believe pé bó ṣe jí, ó yẹ kó gbé oúnjẹ yẹn jáde, kó dẹ̀ gbé sínú microwave. Wàá dẹ̀ lè jẹ.
Sorry, are you questioning me?
I'm not.
Okay, more like an interview, abi?
Not at all.
Then what do we call this? Why you sounding this way?
Where's the respect? Ó jí láàárọ̀, ò dáná, ó jẹ̀bi tó dáná. Ó bá má dáná. Kí ló ṣe ẹ́ náà? Ó ń ṣọmọ Yorùbá ni. There's something they call respect. Every iota of respect and dignity you can give to a man, I deserve it. Olóòjì láàárọ̀, ò dáná. Ó jẹ̀bi tó jí tó dáná náà, ó bá má dáná. Kí n gbóúnjẹ, kí n microwave ẹ̀. And that is my duty. Look, woman, look, woman, I didn't stress you. Don't stress me. You're busy and I'm busy too. Ṣó tí mi ṣe interrupt schedule ẹ̀, má dọ́dọ̀ mi. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi? Ó máa ga àwọn ẹ̀sọ́ tí máa pọ̀ kẹ́kọ̀ọ́ jókòó síbẹ̀ ló dáná òdìdí. Mo jí láàárọ̀, mo dá. Kí ló tí wọ́n bẹ̀ kó dáná ni? Kí ló ok, kí ló ń ṣe gan-an tó special? Sọ̀kan tó ń ṣe tó important tó ń kára mọ́. Níwọ̀n tí wọ́n bá gbómi kaná, á jóná, á di kókó. Wọ́n á sọ pé òdò di ò dáná. Kí ló ń ṣe? Kí ló mọ̀? Kí ni kí ni? Between you and I, ṣe yẹ kí n máa jẹ microwave food? Between you and I. Ẹ ò bá ti ní kí n ṣe once and for all now. Àwọn ẹgbẹ́ ọ̀dà ẹ̀fọ́ náà, wọ́n ọ̀dà tó fresh one tó bá yẹ pa lọ́jà, wọ́n á ṣe fọkàn wọn kí n máa gbóúnjẹ kaná, kí n máa yan rice. Rice tó bá gbé sí microwave, mọ̀ pé yíyan ló dà yẹn. Yẹn ni kí n máa jẹ. Òwájú òkú síbẹ̀ ń kó èrè mi pé kí ló tí mo mú gàrí, kí ló tí mo ṣe lé. Ó dẹ̀ faragbá rẹ̀ náà. Olówó ẹ̀ ò lè dọ́lọ̀ náà. Àkí ló ní gan náà, kí nìkan náà, kí ló lè tó yẹn náà tó máa fi sọkọ dígbẹ̀ ò dání. Èní lárí o, tomorrow get belle o. What's this? Ṣé o ti ń ṣe náà níwò ni? Dìde kóbi jọ. Wọ́n fi kúnlẹ̀ ṣe àwọn wa kínní yẹn. Ẹ máa gúnyàn lábẹ́rẹ́, ẹ máa fàtẹ́gùn sí. Ẹ tó bá rí anamọ yẹn káwọn máa ló níwà bọ̀bọ́ yẹn ló níwà lánàá níjọ̀gbọ̀n. Fresh food from the market ló yẹ kí máa jẹ. Àwọn ẹgbẹ́ ọmọ yẹn kọ́ dá ẹ̀fọ́ náà, wọ́n á ṣe freshly fọkọ. Ṣe rádaràdà ṣáàdì á tó máa gara mímọ iye tó ní. Kí nìkan náà tó gbé tó ń gbìn. Àmọ́ iye obìnrin nígboro, àwọn obìnrin bíi tiẹ̀ pọ̀ ọkọ wọn di president. Yeah, obìnrin sọkọ ẹ̀, the richest black woman, obìnrin ló wà lé ọkọ ń kúnlẹ̀ gbóúnjẹ fọkọ ẹ̀ ni. Ẹ̀tọ́ ẹ̀ dáná tó gbogbo sọ́ọ̀tì kí n máa kó kúnlẹ̀ kan kí n máa jẹ́ lọ́wọ́ ẹ̀. That's how it should be. Máa tọwọ́ bọ̀ mí lẹ́nu, máa gé ẹ jẹ o. Ṣe rádaràda òṣì. Ẹ ló jàre, alpha guy.
Oh, la la. Baby.
Darling.
Ibi ló wà.
Wow.
Báwo ni?
Good. You look stressed out. Sorry.
Yeah.
It's like you have an hectic day.
Yeah, I did. Plus the traffic. What are you on? What are you doing?
Working on the script though.
Oh, mo kàn fẹ́ assist ẹ ni.
Hey, you're stressed out already. Kàn lọ sókè, eh? Freshen up. Come downstairs. I made your favorite.
Okay, fine. Tó bá jẹ́ favorite, mi ò mind, okay?
Kisses for mommy. Kisses for mommy. Mwah.
Ìwọ tó sọ pé mo stress, o tún fẹ́ gba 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 kisses.
You know me. You know me, I'm a naughty girl. Okay?
All right, yeah.
Love you.
Babe,
Yes, darling.
this is past 11 now. Mo wọ kitchen nísìnyí, nothing is cooking. What's going on? Kò jókòó síbẹ̀ on the laptop.
No.
Ṣé are we fasting today?
Oh, what time dáadáa ni after 12 la wà báyìí.
Ó lè disturb mi o. Mo fẹ́ kún tiẹ̀. But even at that, no, ṣé àwẹ̀ wà? Drop kan tó ń ṣe yẹn wọnú kitchen kó lọ dáná fún mi. I'm so famished.
Uh-uh, now, baby. Ó ṣàrí pé mo busy pẹ̀lú iṣẹ́.
Ẹ̀mí ìlójú ń dùn mí. Okay, my assistant kitchen. Drop it, drop it, drop it, drop it now.
Okay, you know what?
Mú fóònù ẹ kó order oúnjẹ. Hmm?
Kí mi order oúnjẹ?
Yeah. Oh, I'm sorry, má bínú. Tó bá order oúnjẹ, kò sówó tó máa san now. So you know what you're going to do? Pick your phone, order the food. Iye tó bá ti jẹ́, wá sọ fún mi. Má dẹ̀ ṣe transfer, má bẹ̀ sanwó ẹ̀. Yeah. Má lànú lẹ̀. Kí ló tó lànú lẹ̀? Hmm? Ìwọ náà wò náà. Ṣé ọkùnrin rẹ̀ ni wọ ìṣá? No, sọ fún mi. Ṣé ọkùnrin ni ẹ́? Ṣé òun bá wọn géńdé ọkùnrin alálùbáríkà, àwọn ọkùnrin tó ní kì nínú bóyá máa ń ṣe? Wọ́n máa ń lọ síbi iṣẹ́ lọ́jọ́ Saturday. But different tó kàn wà ń bẹ̀ ni pé àwọn ọkùnrin alálùbáríkà, ọkọ gidi, wọ́n máa ń tètè délé lọ́jọ́ Saturday. Tó bá wá ń bọ̀ lé, wọ́n máa mú right hand, wọ́n máa fa nylon síbẹ̀. Ìyẹn gift tó fẹ́ fún ìyàwó wọn tó bá délé. Wọ́n máa wá mú left hand, ṣọmọ tó yẹ pé bóyá fẹ́ délé, gizzard ló wọ́n ẹ jẹ, ẹja ló wọ́n ẹ jẹ, turkey ni, chicken ni, wàá fi left hand, wàá fi yẹ rà sí, wàá wá gbé wálé pé my darling wife o, bá mi ṣe kínní. Ṣọmọ pé orí gan máa wúwo obìnrin bẹ́ẹ̀ yẹn láti ṣe irú oúnjẹ yẹn. But ìwọ jókòó, kò síṣẹ́, kò sábọ̀, kò sí nǹkan kan, wàá tún wá máa lo àwọn authority kan kíní kan. Àti pé má dẹ̀ gbàgbé o, ṣé mo pé o like àwọn oúnjẹ inú freezer? Very good. Lánàá nígbà tí mo ń bọ̀ láti ibi iṣẹ́, mo ra ẹ̀pà. Ẹ̀pà yóò dẹ̀ kí n ṣe just normal ẹ̀pà o. Ṣé mo àwọn ẹ̀pà àwọn Haúsá, o mọ̀ pé wọ́n máa ń ṣe tó máa gbẹ dáadáa, inú ògùdẹ̀ ló ṣe wà. So lọ sí kitchen kó lọ bu gàrí. As usual na, ó like gàrí, a kò fi ẹ̀pà mú ni. Ìyẹn wà okay now, and there's cold water. Kí ló dé tó ń wo kiri? Yeah, tell me you love me. I love you. Hey. Àbí bíbí, ṣé o fẹ́ kí n fi ṣẹlẹ̀ ni? Ṣé wọn kú tí n bá fi ṣẹlẹ̀, ibi máa pè mí àti ẹ. Ṣé kí n filẹ̀? Wàá dúró àbí? Better. I love you. Mm. Ah, rọra ń bẹ̀ yẹ o.
Yeah. Okay. Le, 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 lemu, lemu.
Darling.
Le, lemu, lemu, lemu. Let's go, let's go, let's go, let's go, let's go. Ah, ajá eléyìí ò tiẹ̀ lè sáré mú. I'll switch lọ sí number 6. Number 6 eléyìí ó serious. Oya, oya, oya.
Honey. Sorry, please, can I see you? Please.
Ah, mo dẹ̀ ń gbádùn dog race yìí o.
Please, few minutes.
Okay. Mo ń bọ̀, number 6.
Thank you.
Okay. Yeah, ó sọ pé o fẹ́ rí mi. What's up?
Honey, I've been thinking.
Hmm? Thinking? Thinking about what?
There's this story I'm working on, and I want to make it real. I don't know if it's possible.
Okay.
For a 10-year-old boy committing suicide because of lack of parental love. Is it possible? Babe.
Yeah, mi ò gbọ́ nǹkan tó sọ ń sìn. Ó sọ pé kí ni? Ó sọ pé 10-year-old boy kọjá lẹ́gbẹ̀ẹ́ àbí kí ló sọ mí o? Ó sọ pé?
Well, I was talking to you right now. I said, is it possible for a 10-year-old boy committing suicide because of lack of parental love?
Yeah. Okay, for the answer to your question, ó lè sound impossible, yeah, but at the same time, ó wà very, very possible. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ṣo mọ̀ pé every human being ló ní breaking point títí ẹ̀, bóyá àgbàlagbà o, bóyá ọmọdé o, bóyá arúgbó, everybody ló ní threshold Tó yẹ pé tó bá dé stage yẹn, tó bá ti wà unbearable, kò ní lè take care mọ́. So yeah, ó possible. But the only twist tó wà questionable ní question tó bẹ̀rẹ̀ ni wípé ọmọ 10, 12, 13, I mean, that's pretty young. So for such a child, kó tó lè ronú pé okay, the only option is to commit suicide, ìyẹn túmọ̀ sí pé bóyá those kind of bad situation have been reoccurring, so it has caused body harm, tó jẹ́ pé the only option tó kù is suicide. So that's sad. But for me, the only thing tí mo máa advice táwọn parents wa tó bá mọ̀ wípé wọn ò ní lè fún ọmọ wọn ní adequate love and affection tó need, máa advice pé kò sí need tó fi ń bímọ. For me.
Ẹ má jẹ́ ronú lọ síbẹ̀ yẹn because a lè sọ wípé because ẹlòmíì lack parental love, ká wá sọ pé nítorí àwọn ò ní bí tiwa. At least àwọn òbí tiwa náà, they pass through a lot for us not to go through this, and that's why we are here today. So I'm not seeing any reason why téèyàn fi ní bímọ because they are not capable of taking care of a child. Babe, you lost in thought again.
No, capable of taking care of the child. Ṣé mo pé mo ṣe ìrántí pé mo ní meeting to.
You're trying to cut off the discussion.
No, mi ò cut off any discussion, babe. Story ẹ wà okay, it's valid. Mo ti answer gbogbo question ẹ. But then again, 15 minutes time, mo need láti rush off. All right?
Okay.
Yeah.
Hold on, hold on, slow down. Take a chill pill. Pè mí.
Okay.
Nítorí èmi náà ó láìpẹ́ pé mo lọ sọ́dọ̀ sí mi.
Simi.
Yeah. So call me when you're on your way home.
Yeah, sure. Nice, nice story anyway.
Okay, if you say so.
Ọ̀rẹ́, ṣó mọ̀ pé pẹ̀lú gbogbo ìgbìyànjú mi, pẹ̀lú gbogbo wàhálà mi lórí Tọ̀míwá, Tọ̀míwá ò tiẹ̀ help ara ẹ̀ rárá rárá. Tọ̀míwá is not just the kind of man that I really wish to be with.
Yours is better.
How?
You've seen the signs even when you guys were still dating. Mine with Malik. Malik ò fẹ́ ọmọ rárá. Malik does not want a child because of his upbringing. Nítorí pé bàbá ẹ̀ neglect ẹ̀. That's why he's punishing me.
Malik ò fẹ́ ọmọ.
Bẹ́ẹ̀ ni o.
Who does that? Èmi lérò pé àwa obìnrin gan la máa ń wà selfish tó bá fẹ́ dọ̀rọ̀ lọ́mọ because of the shape, the body, stretch mark, tummy. A máa ní ẹ àfẹ́ bí ọmọ àfẹ́. But ọkùnrin ṣe bó sọ pé ọmọ ni èrè ìgbéyàwó.
Eré tó Malik rí o, it's really frustrating.
Ó máa ní láti involve family nìyẹn o.
Ẹ wo, ṣé bàbá ẹ náà mọ̀ pa ẹ̀? Kí ni mo tún fẹ́ sọ? Kí mo fẹ́ ṣe? Crying, craving for a child. But it's crazy.
Téèyàn bá gbọ́ sórí èèyàn míì lóòótọ́, ẹ̀rù máa bà yàn.
Ah.
Kàtì ẹ̀gbọ́n pé Tọ̀míwá tiẹ̀ fọmọ́ ń tiẹ̀, òun kò yọ̀lẹ́ ni, kò fẹ́ ṣe nǹkan kan, kó ṣàjẹ́ pé èmi ni mo máa ṣe everything. Well, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín o.
Tọ̀míwá, this is not the right time. This is not the right time.
What do you mean by this is not the right time? But what the right time? Mama, ó ṣe nínú.
I don't know. Mi ò lè sọ pé bàbá yìí ni the right time.
Yeah, èmi ló bá sọ̀rọ̀ tó ń pa tó ń tẹ́wà.
No, tí n bá pariwo ju báyìí lọ, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, nítorí àwọn neighbors wa gan ni mo fi ń keep calm.
Hello. Èmi ló bá sọ̀rọ̀.
Mo mọ̀.
You're talking to me. Èmi ló bá sọ̀rọ̀ ló ṣe pẹ́rẹpẹ́rẹ mọ́. Kí ló fà á wù yẹn? Tàbá wíta ìwé náà wà kára mọ̀ kárí àmì kò ló máa pọ̀ ní in life.
Time we don't build home yìí, time we don't build life wa, and we raise children and live like husband and wife.
Like you. Ṣé ọkọ ni wọ́n yìí ṣá?
Ẹ kí ni mí?
No, tọ́mi wá, ṣé ọkọ ni ọkọ ni ẹ́?
Ó yá ọkọ mi.
No, Táníkà onígbéraga tí o bó ṣe ń ṣe. No, kí ni problem ẹ̀ gangan?
Ojú orí
Ìgbà tá a fẹ́ ṣe wedding, ṣé o rántí nǹkan tó sọ fún mi?
kí mo sọ fún
You asked me to borrow you money. Ṣó dáwọ́ yẹn padà dé ní?
ẹ? Èlé ni.
O tún kó wá obìnrin nílé. Ìgbà tá tó fẹ́ gbalé, o tún sọ fún mi pé, ah baby o, kí ni kọ̀kẹ́ náà kí n má worry o, o máa fún mi lówó o. Ṣé o mọ̀ pé owó ilé èmi ni mo san? Jọ, owó lọ́mà ta ló ń san? Prepaid bill ta ló ń san? Internet tó ń lò, wifi ta ló ń san wẹ̀? The only thing you do in this house is to sit, press your phone and d. I am tired.
You are very numb. Oh, you are not enjoying the this.
I'm not again.
Sórí bí tó gọ̀ sí, màá là yẹ lẹ́nu. Sórí tó ṣe tó jẹ́ bàbàrà tẹ́lẹ̀ kò ṣe, I'm not saying it. Obìnrin bíi tiẹ̀ ń ṣe nǹkan ẹbí fún ọkọ yẹn tó sọ yẹn. Mo ti mẹ́ tó bímọ rí ìjọ kejì ó dẹ̀ ọ̀dà ọkọ ẹ̀. Push gift, òun náà kọ́ push gift.
Ẹ̀ẹ́, òun ló fọ́pọ̀ ẹ̀ ń push gift.
Yes!
Ẹ òun ni ìyá kò ń ṣe mí.
Ẹ kí ni wọ́n ti ṣe? Àwọn ẹgbẹ́ ìrálẹ́ sí nínú kẹsì fọkọ, wọ́n rálẹ́ sí màgòdò, wọ́n gba alẹ́ sínú ayéré bí o tún gara. Ṣé táwọn lẹ́kùn ẹgbẹ́ kan rẹ̀ ni? Mo ń manage báyìí bí o tún sọ̀rọ̀ sí mi.
Can you just imagine?
Are you well? How much is the house?
Jọ, ó yá, fún mi.
Èló ní tẹ́lẹ̀ tó rà?
No, fún mi, fún mi, fún mi lọ́wọ́ mi, fún mi lọ́wọ́ mi.
Báwo ni bá mi sọ̀rọ̀? Adé orí ẹ, èmi adé orí ẹ sọ̀rọ̀ ẹ.
Ó kì í ṣe adé orí ọ̀kín ni. Adé orí ọ̀kín ni.
How did we deteriorate to this level? I can't believe the woman I married is talking to me this way.
Because I am sick and tired of you. Coming out from the Tanika, from the Tanika near.
Èmi tálákà lẹ́nu ẹ̀, èmi tálákà lẹ́nu tiẹ̀. Èmi jọ kí ló ṣe fún mi tábì kò ṣe rí náà? Kí ló kàrà kí ló ń gbé? Kí ni kò máa gbalẹ̀ ẹ̀kan náà? Àjọ mo ń tún àti complain ẹ̀kọ́ tó sọ ẹ́ di fàǹdà mi ò rí. Ẹjọ́ ẹ̀kọ́ o, ẹjọ́ ẹ̀kọ́. Ah no, no, very very soon o máa yí ẹ.
Ẹjọ́ ta wá ni.
Jẹ́ kí n di Arsenal as your coach. You will know I have a future. On a weekly basis, gbogbo owó tó ná life ẹ̀ òun ni wọ́n máa gbà.
Èyà bàbá coach.
Ah, ẹ èmi ní ìgbéraga.
Ẹ Tanika onígbéraga. Ó lówó oṣù nígbéraga.
Wọ́n tún ní pé mi lówó wọ́n lọ́rùn ni.
Ó ní sẹ́ẹ̀dì ó létí ni kó máa rìnrìn gbèrègbèrè kiri ilé wákàn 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 wákàn, touch ground, touch ceiling, touch kìíní kan, touch door, touch bathroom, touch kitchen. Ikọ́ tó mọ̀ ṣe nìyẹn.
Ẹ tí kò dá kú sí yìí lọ́bí tó ti ní touch door lọ bá wọn noodles, lọ bá wọn noodles ta.
Ó jẹ́ kí n lọ bá wọn.
Lọ́rọ̀ ní kò tá tó dàgbà lọ ẹ̀kọ́ máa ní.
Jẹ́ kí n lọ bá wọn, jẹ́ kí n lọ bá wọn.
Èmi wàá kọ́ tó fi ẹ̀ máa rí.
Lọ bá kí lójú ẹ̀ fẹ́ rí?
Wàá sọ̀rọ̀ náà, èmi ni wọ́n kọ́lé sí lára.
Lójú ẹ̀ fẹ́ rí.
Àti mo ti sáyìn ni.
Ó yẹ tó bá ti lówó padà wá ń gbà yẹn. Padà wá, I'm sick and tired of your bullshit.
O fẹ́ blame marriage ẹ̀ fúnra rẹ̀ kémi padà lọ.
I don't care.
It's not your fault.
Fault tàwa ni.
Ló mọ̀ bóyá jẹ́ agent president pọ̀ by now wàá ti wà ní Turkey.
Fault tàwa ni pé ò lówó. Ò lówó. Ó ti bí nìkan ló ní. That is the only thing you know how to do. He, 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 he. That's all.
Mi yóò àwọn máa ṣe o. Nígbà tó yá connection yẹn lọ, bàtà sẹ́yìn wọ́n ń kà fún mi tàbí kò yẹ kó gbà. Kò sí fọ́ọ̀tì rárá. Kò sí fọ́ọ̀tì rárá. CCTV ló fa gbogbo ẹ̀. Àwọn ọmọ tó sọ̀rọ̀ rẹ̀.
Baby, ó dẹ̀ ṣe kí akóúnjẹ yẹn má tutù o. Ebi dẹ̀ ń pa mí báyìí. I need to eat fast and relax.
Babe,
Hmm? Sweetheart. Hmm?
what's this?
What's what? Kí ni ẹ?
Malik, what is this?
Oh, that. Òun ni mo máa ń lò tí n bá ti wà over stress, mo máa lò fún body weakness.
All of that crap. Do you think I'm a fool? I overheard you and your sister discussing on phone the other day.
Maybe, sorry. Kò kí n ṣe bẹ́ẹ̀, okay? Babe,
Cook up the lies. I'm all ears.
actually, kò lè yé ẹ, kò lè yé ẹ. Kò dẹ̀ rí bó ṣe rò, okay? And I'm sorry you overheard us, but then, kò ń ṣe nǹkan tó ń rò.
Okay. Make me understand that your dad left you, neglected you, you know, you grew up in pain, it's just your mom. Is that enough reason for you to deprive me of motherhood? Do you know how painful it is? Mo rò pé mi ni mo ní problem. Mo rò pé mi ni mi ò lè bímọ. I've gone done different things, take different drugs, thinking I'm the problem with you. You are the problem here.
Debbie, Debbie, kò ń ṣe dad nìkan kan, okay? There was so much Láti kékeré títí di ìsìn. My dad wasn't there. Wọ́n kò fi mí sílẹ̀. I grew all alone. Mọ́mí mi nìkan ni mo mọ̀, àwọn ni mo mọ̀ sí bàbá mi, àwọn ni mo mọ̀ sí ìyá mi. It was just my mom. My dad was dead. Though he was alive, but he was dead because gbogbo ìgbà tí mo need wọn, he wasn't there. So it was just too, too much.
See, babe, babe, babe. I get you. I know where you're coming from, but look at me, it's not enough reason for you to deprive me of motherhood. All this while I've been thinking I am the problem here. I thought I'm infertile. Ṣé kò yé ẹni? Do you know the drama you put me through in this house? Do you know the pain you put me through? Don't touch me. Do you know the pain you put me through? Ọ̀rọ̀ pé mi ò lè bímọ, and it's you all along.
Baby, baby, I'm sorry. Baby, I'm sorry, okay? Okay, baby, Debbie, I'm sorry, okay? I'm sorry I can't do this.
You can.
And I'm sorry I did this. Okay? I'm scared. Mo ti go through too much. Okay? Láti kékeré mi ò experience feeling kéèyàn ní bàbá for once. Láti kékeré mi nìkan ni mo kàn ń dàgbà. That void is there. I'm empty. I'm lost and I don't know. Mi ò mọ̀ bóyá mo lè tọ́ àwọn ọmọ mi the right way. Mi ò mọ̀ bóyá mo lè extend fatherly love sí ọmọ mi. So because of that reason, I'm not ready. I don't think I'm fit to father a child, okay? Mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́.
We can. We can.
No.
We just have to try.
No.
See, you will grow to love kids. You will grow. I'm here to help you out. You will grow to love kids. I'm here to help you out. Please, don't deprive me. Don't deprive me the joy of motherhood, please. I want to have my own kids.
Baby, baby, the earlier you remove the thoughts of having a child by me, the better for both of us. Because I don't want.
No.
Mi ò fẹ́.
You have to. You have to.
Mi ò ready. Mi ò fẹ́.
Babe. Babe. Babe.
Mi ò ready.
Babe, you can't do this to me. It won't work this way. I want to have my own kids. I want to have my own kids.
Tomiwa,
What's up?
are you okay?
Yeah.
Okay. Kí ló ní kí n sọ fún yín? Please, I don't want any miscreant in here.
Okay.
Anybody tẹ́ bá máa serve, ẹ wojú wọn dáadáa.
Okay.
Please don't serve under 18.
All right.
Then any other person bá tún fẹ́ serve, ẹ tún wojú wọn again, because there are some people àmọ́ bí tó ti ń bọ̀, àmọ́ nǹkan tó jẹ. Tó bá débi tó bá ọmọ tó bá ṣe yẹn, mi ò lè ṣẹjọ́ o.
All right.
Please, please, please.
Okay. All right. I'll do that.
Ẹ̀mẹ́ta ni mo sọ please. You need to be very careful.
I'll do that. Okay.
All right. Tomiwa, ṣé kò sí? Ṣé ìwọ àtìyàwó ẹ ní issue? Tomiwa, but you know you can talk to me. Okay. I was about going to the office. But look tí mo rí ẹ yóò dá. It's morning and you're drinking this.
Past 11.
Okay, past 11. Yeah. Oh, it's okay, it's okay. Ó mọ nǹkan, ó mọ nǹkan.
Yeah.
Mo fẹ́ jáde ni.
Yeah.
I won't mind if you follow me.
Yeah, I'll follow you, but I have to. I don't have to follow.
Yeah, it's okay, Tomiwa.
Okay, ó mọ̀ kan. Jẹ́ ká jọ débì kan. Jẹ́ ká jọ débì kan. All right. Can we?
Ah.
Please come and clear this table. Easy, easy.
I know I'm all right.
Ah, easy.
I'm in charge.
Okay, I know. You're a man.
I'm in charge.
Okay.
In charge.
Okay.
Ẹ ti rí fídíò tí mo send sí?
I've not seen anything. Bọ̀bọ̀, ṣé wọ́n ti rí nǹkan kan ni?
I no see anything.
Mo send sí ẹ now.
Rubbish leléyìí, I no tell you. Eh? I tell you now. Nǹkan tá a sọ ₦4 million.
Ṣé nǹkan tẹ́ fi ₦4 million yàrá? What is this?
Rubbish.
Sorry, are you talking to me?
Ẹ wá, tẹ́ ẹ bá mọṣẹ́, ẹ bọ́ sí Kétu kẹ́ lọ máa tàgbálùmọ̀. What kind of nonsense is this? So this is what you use my ₦4 million to shoot? No, I can't take this. You know what? Mi ò ní ẹjọ́ bá ẹ rò. Nǹkan tí máa ṣe ni pé we have to arrest this man.
Sure na.
You must hear from our lawyer. Let's go.
No, no, don't go, don't go.
Bro, ọjọ́ ìgbà tá a wá gbà ẹ̀ ṣé wọn pẹ́ lẹ́nu tẹ sọ pé ẹ̀yin lẹ máa ya gbogbo musical video fẹ́ ẹ wo rubbish tẹ yà.
Can you imagine?
₦4 million.
No, ẹni sọ̀rọ̀ 4 million ká fi ya musical. Ẹ dẹ̀ believe pé musical yẹn máa wà up to àwọn tó ń lo 100 million.
Like for real?
Ṣó lè ní ẹ ní sense ni? Let me advise you. Wá ẹni tí ó mórí kọ kó promote, kò ń ṣe lé eléyìí mọ̀ ọkọ̀ kan.
Ṣo ṣáà ní nǹkan tó jẹ́ kójú mi máa rí. Listen to me and listen good. This guy is quack. So we need to get the police involved. Do you understand?
Sure na.
Let's go, please.
Wo mi advice mi fún yín ni pé ẹ bá ti.
Let's just leave him. Nonsense.
Kámẹ́rà kọ́ lẹ máa lò tẹ́lẹ̀, fóònù lẹ máa lò, ẹ rí fọ́ọ̀mù lẹ lọ gba kámẹ́rà.
Sórí ni wọ́n kọ yìí.
Ọ̀gbẹ́ni.
Sórí ló ń kọ yìí. Ẹ jẹ́ tẹ bá ti rí 4 million míì, ẹ lọ ra mọ́tò kan máa bá yín ṣe kábúkábú. Sọ wọn máa dìdí fún orí yóò pè. 4 million lọ́dún ya musical. Ẹ̀ ń sín. Sójà ló yẹ kẹ́ lọ kó wá, kó ń ṣe ọlọ́pàá.
Hello? Ẹ dẹ̀ sure. Kí ló tó máa fi sọ bẹ́ẹ̀ náà? How do he expect me pé kí n máa kọ one episode more than five times? It's unfair. Ẹ kàn sọ tí yín ni. Ẹ wo, this time around, except he's paying extra. If not, mi ò ní kọ èmi o. And I'm serious about it. I'm tired. Ẹ wo, mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ. Either he's paying extra charges or call another script writer, and that settles it. Ó dàbọ̀.
Hey, Ọlọ́run o. Baby, báwo ni?
Hello? Okay. Màá ṣe, okay, mo ti gbọ́, màá kọ. But I'll submit it tomorrow. What about that? Okay. Okay now, ẹ take care. Ó dàbọ̀.
Ní sùúrù, baby. Welcome. But mo But Tọ́míwá, ìwọ ni mò ń bá sọ̀rọ̀ náà. Tọ́míwá. Tọ́míwá. Anyways, ìgbà tó dẹ̀ ti di pé ká má máa bára sọ̀rọ̀ mọ́ nínú ilé, I will also go on monologue strike. And lẹ́tà tó fún mi ní ibi iṣẹ́ nìyẹn, mo wà lára àwọn tó select pé mo máa lọ represent the company wa ní Scotland. So I'll see you later.
Thank you. No. You cook.
Thank you.
Ah, ah. Abba, you are a great chef.
Thank you.
No, thumbs up. Ó ṣe ilé odùn. What? Mi ìrántí jọ́ tí mo ti jẹ oúnjẹ tó dà báyìí last. More like pastries, mo kàn ń mú oúnjẹ kiri àdúgbò. But this is super delicious.
Can you stop flattering me? Ọjọ́ wo ni ìyàwó ẹ ṣì travel tó ti ń complain pé ó jẹ ilé, ó jẹ ilé?
No. My dear, my dear, even when she was around, ní wọ́n máa ń dùn tó yẹn. Oúnjẹ yìí.
Eat your food, má jẹ́ kó pa ẹ́ lórí.
Mm-mm, mm-mm. You don't get the picture. Look at the turkey. Mo mọ bó ṣe boil ẹ̀, bó ṣe fry ẹ̀, àtàwọnú ẹ̀. Mm-mm, mm.
Okay.
Ah, how I wish. Mm. You don't understand the feeling. In fact, with the excitement and all that mo ti yó.
Ká ní mo mọ̀ ní bá tí wá jẹ́ kó pọ̀ jù báyìí lọ.
Naturally, I don't eat much, but with this, I think I can finish about two bowls of this.
Okay.
I don't really eat much, but this is super delicious.
Okay. Noted. Ṣé irú yẹn wà okay?
Mm-mm. Spicy. Ẹ̀fọ́ ẹ̀ mo ń try to guess bí aṣọ kọ́ ni àmì tẹ̀tẹ̀.
Yeah, ṣọkọ ni mo gbé ṣọkọ yọkọtọ.
Mm. My God.
Yeah.
This is good food. This is good food. You know what? Plus the food, plus the excitement and you, I'm filled up.
That's nice.
Mi mọ̀ bí later. Capital bá wá. Mo lè continue by then.
Okay, kí n bẹ́ẹ̀ pack ilé.
Me man, this is how you know when the food is good.
Yeah, full of noted. Thank you, dear.
Thank you. I'll give you that. Ah, thank you. Careful. Wow, wow, wow. No, ọmọ yìí ṣe oúnjẹ. Kí ló dé? Ah, tó wá náà difference. Ó dàbí wọ́n yàn jẹ ẹ̀fọ́ party. You know. Ah. Babe, I don't check time. What's up?
I need to start going.
Going?
Yeah, oh, what time?
Why do you have to go?
Because it's necessary for me to go.
Kí ló ń ṣe ẹ́? You can actually pass the night here.
Well, it's not in my plan to pass the night.
So what are the things you need to plan to pass the night?
Oh, I don't want to.
Okay, talk to where toiletries, every comfort you need, I have.
Tomiwa, please, jẹ́ n tètè máa lọ, because I'm at the estate gate wa.
Yes. No, I don't want to lọ́la tó bá ti.
Let me start going.
Chill now, Ife, no, don't be like this now.
Let me go.
Chill, babe. Why you being like this? Look, I won't hurt, I won't bite. You know I'm a perfect gentleman. Hmm? Chill now. Oh, wow, wow. Mm. Okay. Why are you looking at me like that? I don't got to move you.
Can you please shut up?
Yeah, please shut up. Look at you. I remember vividly the very first time I was practically begging you to stay with me. But today, look at you in my...
Tomiwa, can you quit being annoying?
Are you calling this being annoying? Oh, yes. You. I'm ready to give it to you. Ah, hey, look at you.
Hey.
You know what? Babe, I have a long day. Hmm? I need to get my day started.
I think I need to get out of this bed too.
Do you need help? You're still not.
You need to.
Ah, ó ti há. Mo bọ̀ jẹ́ kí n wẹ̀ ó ti há. Yeah. Hold on, hold on.
You're looking at
Yeah, I know. What's going on? What are you doing here?
What am I doing? Please, then allow me sit first. I've gone through enough stress.
Look, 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 look. Hold on. Just hold on. Ah! Hold on. You can't sit. What? Woman ti wà ní airport ń bọ̀ ní. Kò ní pẹ́ débi.
Really?
Yeah.
Hey, but why didn't you tell me?
You didn't ask me.
Okay.
You didn't.
I'm so tired. Can I at least sit?
Oh, gbọ́n nǹkan tí mo sọ sí. Sit for what? Ó léwu now. She's almost here. We will see.
It's Okay.
We'll talk. It's fine. Whatever. Whatever. Thank you. All right. Thank you. Yeah.
Ah.
Kí ni? Eh?
Hey, Tomiwa, my leg.
Kí ló ṣe your leg? Wait, wait, wait. Hold on. Hold on. Just hold on. Hold on. Hold on. Hold on. Hold on. Sit, sit. Jókòó náà, kọ́kọ́ jókòó náà. Jókòó náà.
What is
My order right now. At least my order is right now. Oh, down, down. Just sit. Just give me Sit down.
Tomiwa. Ah. Ah, Tomiwa.
Mo wà pẹ̀lú, I'm with you. Just hold on. Jẹ́ ká máa lọ, màmá ọ̀dẹ̀ jẹ́ ká máa lọ.
Oh yeah, oh yeah. Oh, do me
Pẹ̀lẹ́, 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 sorry, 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 darling.
Okay.
Sorry, sorry.
Okay.
Sorry, yeah. You'll be fine, you'll be fine. All right, just be jẹ́jẹ́ o. Jẹ́jẹ́. Jẹ́jẹ́, jẹ́jẹ́.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, welcome back from the States. You're really glowing.
Thank you so much, darling. Okay, ká má parọ́, ká má jalè. Ṣé o mọ̀ pé mo really enjoy stay mi gan-an. But the thing is, weather tó ń yẹ àti weather bíbá yìí kò jọra wọn rárá.
Bó o tiẹ̀ sọ, it's so obvious. It's written all over you.
Thank you.
Ètò àsọ dùn. Mi rí bàbá yìí náà, ọkọ ẹ̀ kọ́.
Mama dá bébì mi lóhùn. Ó sọ fún mi pé kí n ṣáàjọ kí n má bínú pé òun lè wá pick mi ní airport, but kó tó lọ, ẹ̀ méjèèjì lè pàdé ara yín.
Ok.
Mo drink ẹ̀ náà.
Máa mú ìyẹn tí ẹ̀kọ́ ló bá mi, nǹkan tí mo rán ẹ̀ kọ́.
So o ṣì rántí?
Mi ṣe ní rántí, ó mọ̀ mí o, ó mọ̀ wá mi o. Ẹrù tí mo rán ẹ, òun dà.
Oh, no problem, má worry. You know, I should need a lot of gist now. Tó bá gist, tó bá mu drinks ẹ, tó bá jẹun. Then we go inside. Mi ní láti pick nǹkan fún ẹ náà. Ó máa pick.
Debbie. Debbie.
Bí nbo ló fi oògùn mi sí? Mo ti check ẹni tí mo keep ẹ̀ sí, mi ò rí. Nbo ló fi sí?
Mo ti trash ẹ̀.
O tó bẹ́ẹ̀ kò trash ẹ̀.
Mo ti trash ẹ̀.
Àló ò tó bẹ́ẹ̀ kò trash ẹ̀.
And I said I've trashed it. Nítorí mo fẹ́ dọlọ́mọ láyé.
Oh my God. Irú wàhálà wo lélẹ̀ nítorí ọlọ́? Débi kí n gbogbo eléyìí. Ṣé bí mi àti àtijọ́ sọ̀rọ̀ náà, àti sọ̀rọ̀ àtijọ́ ládéhùn pé okay, ká move on, a dẹ̀ ti ní mutual understanding, àbí wo ni gbogbo eléyìí tó kọ̀ lọ resurrect ẹ̀ from nowhere?
Really? A máa rí arrange nítorí.
I lè rearrange anything, I lè rearrange anything because look at your friend Simi àti Tomiwa, wọn ò bímọ and they are living happily, wọ́n wà okay. So kí ni problem?
Hello.
So we can do the same.
To you, Simi, she's happy.
Yeah, she is.
Hello. Tomiwa, ó lọ́mọ. Eh? He has a son. Ask your younger sister who the father of Junior is. Excuse me.
Ask my sister who the father of Junior is. Debbie, wàá ṣàlàyé fún mi o, who the father? Debbie!
Ma, I want to update you on the daily schedule. So for today, from the hours of 10 to 11, we'll be having a meeting with Nigerites.
Okay. Àwọn fẹ́ supply wa ní roofing sheets.
Yes, exactly, ma. Then from the hours of 11 to 12, ma, we'll be having site visitation. We'll have to go to our project under construction.
Yeah.
Then from the hours of 1 to 3, that's for Junior, ma. It's Junior's hour, ma. Your baby.
Junior.
Your child, ma.
Kí ni Junior ṣe ní schedule office? Ṣé o máa ń prepare schedule with Junior in it? Báwo ni Junior ṣe jẹ́ tiẹ̀? Ṣé mi mo bí àbí ìwọ ló bí? Ṣo bá mi wọ delivery room ni? Ṣo bá mi rù fóṣù mẹ́sàn-án ni? Did you feel the pains I felt? So why are you calling Junior into the schedule? Ṣé iṣẹ́ nani ló wá ṣe ń bí ni? Because I don't understand why you're so forward. I should shut up.
I'm sorry. No, no, no.
Mo rán iṣẹ́ Junior ni.
No, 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 no.
Mo gbà á sí nani.
No, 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 ma.
You know what? Just get out. Just get out. Get out! Hey! Come back. Come back. Let this be the first and the last time tó máa sọ̀rọ̀ Junior. If not, mortuary with my ṣẹ́ gbẹ̀yìn. Then sórí wristband àbí rubber band tó fi ń pack panla. I don't want to see it here. And I don't want this your synthetic hair. Your salary is enough for you to buy a good hair. Get out. Get out!
Yes, ma.
Ìfẹ́. Ìfẹ́! So, you want tán me, right? Ò ń purọ́ fún mi láti joy joy. Àbí bẹ́ẹ̀ kọ́? Ta ni bàbá Junior?
Oh, thanks to your wife, ó ti ṣàlàyé fún ẹ.
Tó, will you freaking shut up? So tí ìyàwó mi ò bá ṣàlàyé fún mi ńkọ́? Simisola ńkọ́? Ṣé mo ń pa ẹ̀?
No. See, you don't even need to rant or shout.
Oh, really?
Yeah, ẹni tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀, ó lóun ò fẹ́ mi, òun ò fẹ́ ọmọ. Mo ti di single mother already. So I'm a single parent.
Ọlọ́run ò fẹ́. So àbúrò mi ti di single mother. Well, tó bá jẹ́ mi náà, the same thing tí máa ṣe nìyẹn because this forceful fatherhood of a thing, it's not. I'm not in that league. Ṣùgbọ́n wá gbọ́, make sure pé ọmọ ẹ ò suffer. If you have only one responsibility in this life, take good care of your child.
Do I have a choice?
Obviously, you don't have a choice.
At this point, I don't.
You don't have a choice.
Thank you.
God! Can't believe you kept all of this from me. Ó sì ẹ ṣe saint rárá.
But I never told you I was one.
Tó bá bí ẹ dá kó sọ bí di motel kó máa change ẹ round after round. Má Ẹ kó ṣe ẹ̀kọ́ fún wájú tó bá wọn ẹ̀kọ́ san hotel ní the ninth floor.
Mummy Junior, ẹ káàárọ̀ mà.
Ah, ẹ káàárọ̀.
Yes ma, ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ jẹ́ kẹ́ bá mi mú Ayọ̀mídé lọ sí school nítorí daddy ẹ̀ ò sí around and mọ́tò mi dẹ̀ ní fault.
Okay, ẹ̀yin ò ṣe problem.
Ah, ẹ ṣé mà.
Yes ma.
Ṣé.
Àbí ṣé tèmi náà bá ní kẹ́ bá mọ́mọ́ ẹ̀ ní bá mi mọ̀?
Ah, why not? Ah, mi ṣe ní bá wọn.
Ẹ̀yà kan. Good boy.
Yeah, ẹ ṣé mà.
Ọmọ rẹ̀.
Ẹ ṣé mà.
Yes.
Yes ma.
See. Àwọn tiwa ò tí ì lè jáde.
Mommy, I'm sad.
Why are you screaming? Are you okay? I've told you severally not to ever call me mommy, 'cause it makes me want to kill you. Ìjọ́ tó bá tún pè mí mommy, eh? Rubbish. Joy killer. Bàbá ìjọ bó ṣe ń wò. Why does it take you long for you to dress up? Bọ́sí ìjọ bó ń ṣe díẹ̀díẹ̀. Jábẹ́sí òṣì. Move, move. Good boy, let's go. Go, go. Bó ṣe ń wò lójú fitifiti.
Látàárọ̀. Hey, that reminds me, ọmọ tó kọjá yìí, Junior now.
Èwo náà mọ̀?
Ṣó feel pé ìyá yẹn ló bí ṣá?
Kí ló rí? Kí ló fi béèrè question yìí lọ́wọ́ mi?
Because mo kàn feel pé ó ti ń fìyà jẹ ọmọ yẹn jù. Seriously, ọmọ ò lè burúburú ká lè fẹ́ kó pàjẹ́ náà. Kò sí ìwà kankan tí ọmọ yẹn lè wò, kò sí nǹkan tó lè ṣe báyìí tó tẹ́ lọ́rùn. Tẹ́mi bá fi inú ara mi bí ọmọ nísìn, mi ò lè maltreat ẹ̀. Kò possible. It's way too much.
My dear, observation ẹ̀ all right. Ṣùgbọ́n ṣorí ìbí mi ò kí ń dá sí àfẹ́sì aláfẹ́sì. So wọ́n sọ pé wọ́n ń ṣe kí ní sórí bí abẹ́ wọn ṣe máa ṣe létí wọn nìyẹn. So tó bá dẹ̀ rò pé
So, ń try láti sọ fún mi pé mi kò júbọ affairs aláfíẹ́sì àbí?
èmi ò sọ bẹ́ẹ̀ o, bóyá tó bá rò pé ṣe tán kò bá mi. Tó bá dẹ̀ ṣe tán ṣe lè lọ bá wọn.
Kí ló mú? Kí ló ń ṣe? Ẹlẹ́sẹ̀ tí ń rìn. Whatever.
Project tí ìjọba gbé fún wa yẹn
Okay, madam.
is milestone by milestone. We have two milestones to complete. The first one, ìjọba fún wa ní 2 months láti complete it. But I'll be happy tá bá lè achieve it in 1 month, 2 weeks. The fact is, ó dìgbà tá bá parí first milestone kó tó san payment. Payment tó bá sọ fún first milestone yẹn, you know we are 2 weeks ahead of them. A máa fi outsource fún material. Ṣe pé kí material tó dé, ó máa pẹ́. So by the time that máa fi outsource tó máa fi dé, ó máa bá timing second milestone.
Exactly.
And you know, if we achieve that in time, you know, iṣẹ́ á máa wọlé. Ẹ̀rẹ̀ mọ́rú wàhálà àti bid ta bid ká tó gba contract yìí. So tá a bá ṣe lè dáadáa, we might not get another contract. So what I want you to do now, you know, you are one of the local, and that's why I need you the most. That's why I sourced for you.
Tí bá ní mo understand irọ́ ni mo pa, madam, because I understand perfectly fine. Let's talk about the locals. Ṣẹ̀rí lóòótọ́ mo súnmọ́ wọn, madam o. But má yẹ kẹ́ gbàgbé nǹkan kan pé tó bá ti di ọ̀rọ̀ owó, àwọn people yóò ń fowó báyọ̀ ṣeré o. Mo lè súnmọ́ wọn lóòótọ́, but ní in that monetary aspect náà ẹ ká máa wò lórí ọ̀rọ̀ yẹn náà.
I understand what you're saying. You know why I hired you? Because one, I know you're competent. And two, I know you're close to these locals.
Thank you, ma.
You're one of them. You know the route to entering them. And on this financial aspects, you are covered. All I want from you is to do a perfect job. So that contracting mama roll in the more. And the more the contract roll in, the better for us.
I understand. Ṣé ẹ dẹ́ sọ̀rọ̀ owó yẹn nísìnyí, ọkàn mi ti balẹ̀. On that aspect, ẹ ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. I will try my best.
Tọ́lọ́run bá ti ń kọ́ wa mọ̀ ṣe, ẹ jẹ́ káwa náà ká ṣe
Kò sí wàhálà mà. In fact, mo yín kúrò lọ́fíìsì nsìn, ọ̀dọ̀ wọn ni màá yà máa ní one or two meetings with them and I will give you feedback.
Heaven help those who help themselves. The success of this contract is in our hands.
Oh, kò tiẹ̀ fún ọ ní rárá. But it's fine, it's fine. Àbí? Mm. Àmì o. Ah, sorry. Sorry, bàbá yìí ló pè o. Hello, love. Not to you. Let me chill. I love that shit. Oh, should have told me now. You know I have an appointment to catch up with. Should have told me earlier. Okay. Let me draw, don't bribe me. Not to you. Okay, you won, you won. I'll go pick them up in school. Okay. Love you too, love you too. Bye. Ah, Mrs. Arumi, ẹ jọ̀ọ́, ẹ máa ṣe help kan fún mi. Plans to change. Ẹ máa bá mi gbé cab. Kẹ́ lọ gbé àwọn pè mí sí rain school. Ẹ jọ̀ọ́.
Kò sí problem.
Okay.
Ṣèbí táwọn pè mí sí rẹ̀ ni. Ẹ tẹ́ bá ti pè wọ́n, màá mú wọn, kò sí problem.
Bẹ́ẹ̀ni. Kẹ́ tó dé ọ̀hún yẹn, màá ti pe àwọn mistress wọn to inform them pé ẹ̀ ń bọ̀.
Alright. Okay.
Ẹ jọ̀ọ́, ṣẹ́ gbọ́?
Tí bá ti kó wọn, màá wá bá yín bí tá à ń lọ àbí?
Bẹ́ẹ̀ni mà, ẹ dẹ̀ jọ̀ọ́, mi ò fẹ́ kọ́kọ́ mi mọ̀, please.
Alright. At all, at all. Wọ́n ní mọ̀.
Okay, ẹ ṣé gan ma.
Alright.
Okay ma.
Alright.
God bless you. Okay. Okay ma.
Father, in your hand I put my home. Father, in your hand I put my home. Ilé ẹni tó bá ti dùn kò sí ṣòro rárá o ẹ̀hẹ́. Kílé wa kó máa dùn nígbà gbogbo ni. Kílé wa kó máa dùn láfẹ́. Bàbá jọ̀wọ́ bá ń bẹ̀rù. Ẹrù yìí ó wúwo, bàbá jọ̀ọ́ bá ń gbé. Ẹrù yìí ó wúwo, bàbá jọ̀ọ́ bá ń gbé. Ẹrù yìí ó wúwo, bàbá jọ̀ọ́ bá ń gbé.
Tomiwa, something in me always told me to come see my son at the dawn of each day. I set out today on your birthday to see how you and Junior are doing.
Kájọ gbé pẹ̀lú rẹ̀ pọ̀ o, ló dẹ̀ dá fún ọkọ àti ìyàwó.
Well, it turns out to be that he had written you a suicide
Kájọ reach compromise.
note.
Kájọ máa
I was about committing suicide just when I walked in. You damage our
ilé aládùn ló ń ṣe
son because of your pettiness. I hope you are able to live with this, Ife.
ní gbogbo ọ̀nà
Okay. Unless Junior wants to, I probably might never let you come near him ever again. He has a sister now. I know he loves you and he will sometimes want to see you again.
adùn tó gbẹ̀yìn ọ̀rọ̀ wa.
But for your sake, I hope you would have grown to realize your mistakes by that time. You will realize how much of a gift this boy is to you. See you when Junior wants to see you. Tomiwa. Suicide note. Junior! Junior! Wait. Oh, yeah. Ah! Oh, yeah. Murugo. Oh, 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 yeah. Tomiwa. Ah. Oh. Oh. Kí ni mo ṣe lọ? Kí ni mo ṣe?
Kí ni mo ṣe? Where is my son? Where is my son? Junior! Junior! Ah! Ah! Oh! Yeah!
Father, in your hand I put my home. Father, in your hand I put my home. Ilé ẹni tó bá ti dùn kò sí ṣòro rárá o ẹ̀hẹ́. Kílé wa kó máa dùn nígbà gbogbo ni. Kílé wa kó máa dùn láfẹ́. Bàbá jọ̀wọ́ bá ń bẹ̀rù. Ẹrù yìí ó wúwo, bàbá jọ̀ọ́ bá ń gbé. Ẹrù yìí ó wúwo, bàbá jọ̀ọ́ bá ń gbé. Ẹrù yìí ó wúwo, bàbá jọ̀ọ́ bá ń gbé. Kájọ gbé pẹ̀lú rẹ̀ pọ̀ o, ló dẹ̀ dáhùn ọkọ àti ìyàwó. In one harmony, kájọ reach compromise. Kájọ máa ṣohun gbogbo lọ́kan. Ah, ilé aládùn ni ó ṣe lé mi. Oh, ilé mi kò kún fóyin. Ní gbogbo ọ̀nà bàbá sọ lé mi. Ah, adùn, adùn ní gbẹ̀yìn ewúro. Ah, adùn, adùn ní gbẹ̀yìn ewúro. Adùn, adùn kò gbẹ̀yìn ọ̀rọ̀ wa, ìgbéyàwó aláyọ̀.